Ààfin Ọba Òkè Àgọ́ Òwu kún fún ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ alárinrin pẹ̀lú ayọ̀ bí àwọn ọmọdé láti gbogbo agbègbè Abẹ́òkúta ti péjọpọ̀ láti ṣe ayẹyẹ Ọjọ́ Àwọn Ọmọdé ti ọdún yìí tí Ìpìlẹ̀ Ọba Mátẹ̀milọ́lá Olúyalọ Ọtílẹ̀ta ṣètò papọ̀ pẹ̀lú Ìpìlẹ̀ Solace. Àwọn ọmọdé náà kópa nínú onírúurú àwọn eré ìdárayá, títí kan kíka ewì, ijó àṣà, eré orí-ìtàgé àti ìdíje ijó, láàárín àwọn mìíràn. Gẹ́gẹ́ bí ó ti ń bá àwọn akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀, Ọba Òwu Ìjọba Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀milọ́lá, tẹnumọ́ pàtàkì ìwà rere. Ó rọ àwọn ọmọdé láti dúró ṣinṣin nínú ẹ̀kọ́ wọn kí wọ́n sì gbájúmọ́ ìlépa àṣeyọrí ọjọ́ iwájú wọn. Àwọn aya Ọba Olówu tòwu, Olorì Adijat àti Aminat Mátẹ̀milọ́lá, tí wọ́n ṣàkóso ìpìlẹ̀ náà, sọ̀rọ̀ lórí ìtumọ̀ ayẹyẹ àwọn ọmọdé. Wọ́n tẹnu mọ́ ọn pé ó yẹ kí wọ́n tọ́ wọn dàgbà pẹ̀lú ìfẹ́, ìtọ́sọ́nà àti ìṣírí. Àwọn ọmọdé tí wọ́n kópa nínú ayẹyẹ náà fi ayọ̀ padà sílé pẹ̀lú onírúurú ẹ̀bùn.